Ẹ káàbọ̀ sí ẹ̀kọ́ kíkà ojoojúmọ́ ti ìjọ Ẹ̀dá Titun. Òní, ọjọ́ Ajé, ọjọ́ 6 oṣù kẹwàá ọdún 2025. Àkòrí: Ǹjẹ́ ìwọ ni ẹni náà? Ìwé orin, orin 344, Mo fi gbogbo rẹ̀ fún Jésù. Ẹ̀kọ́ àkọ́sórí. Nígbà náà ni Pétérù bẹ̀rẹ̀ sí í wí fún un pé, wò ó, àwa ti fi gbogbo nǹkan sílẹ̀, àwa sì ń tọ̀ ọ́ lẹ́yìn. Ìwé Ìhìnrere Máàkù orí 10 ẹsẹ̀ 28. Bíbélì kíkà. Ìwé àwọn Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 9 dé ẹsẹ̀ 21. Ó sì dé ibẹ̀, sí ibi òkúta, ó sì wọ̀ síbẹ̀, sì kíyèsí, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá, ó sì wí fún un pé, kí ni ìwọ ń ṣe nísinsìnyí, Èlíjà? Òun sì wí pé, ní jíjowú èmi ti ń jowú fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì ti kọ májẹ̀mú rẹ sílẹ̀, wọ́n ti wó àwọn pẹpẹ rẹ lulẹ̀, wọ́n sì ti fi idà pa àwọn wòlíì rẹ, àti èmi, àní èmi nìkan ṣoṣo ni ó kù, wọ́n sì ń wá ẹ̀mí mi láti gbà á kúrò. Ó sì wí pé, jáde lọ, kí o sì dúró lórí òkè níwájú Olúwa. Sì kíyèsí, Olúwa kọjá, ìjì ńlá àti líle sì fa àwọn òkè ńlá ya, ó sì fọ́ àwọn àpáta túútúú níwájú Olúwa. Ṣùgbọ́n Olúwa kò sí nínú ìjì náà, àti lẹ́yìn ìjì náà, ìṣẹ̀lẹ̀, ṣùgbọ́n Olúwa kò sí nínú ìṣẹ̀lẹ̀ náà, àti lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà, iná, ṣùgbọ́n Olúwa kò sí nínú iná náà, àti lẹ́yìn iná náà, ohùn kẹ́lẹ́ kékeré. Ó sì ṣe, nígbà tí Èlíjà gbọ́, ó sì fi agbádá rẹ̀ bo ojú rẹ̀, ó sì jáde lọ, ó dúró lé ẹnu ihò òkúta náà. Sì kíyèsí, ohùn kan tọ̀ ọ́ wá wípé, kí ni ìwọ ń ṣe ní ìsinyìí, Èlíjà? Òun sì wípé, ní jíjowú èmi ti ń jowú fún Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, nítorí tí àwọn ọmọ Ísírẹ́lì ti kọ májẹ̀mú rẹ sílẹ̀, wọ́n sì ti wó àwọn pẹpẹ rẹ lulẹ̀, wọ́n sì ti fi idà pa àwọn wòlíì rẹ, àti èmi, àní èmi nìkan ṣoṣo ni ó kù, wọ́n sì ń wá ẹ̀mí mi láti gbà á kúrò. Olúwa sì wí fún un pé, lọ padà lé ọ̀nà rẹ, kọjá ní aginjù sí Damasku. Nígbà tí ìwọ bá dé ibẹ̀, kí o sì fi òróró yan Hasaeli lé ọba lórí Síríà, àti Jehu ọmọ Nimṣi ni ìwọ ó fi òróró yàn lé ọba lórí Ísírẹ́lì, àti Èlíṣà ọmọ Ṣáfátì ará Abeli Mehola ni ìwọ ó fi òróró yàn ní wòlíì ní ipò rẹ̀. Yóò sì ṣe, ẹni tí ó bá sálà kúrò lọ́wọ́ idà Hasaeli ni Jehu yóò pa, àti ẹni tí ó bá sálà kúrò lọ́wọ́ idà Jehu ni Èlíṣà yóò pa. Ṣùgbọ́n èmi ti kù 700 ènìyàn sílẹ̀ fún ara mi ní Ísírẹ́lì, gbogbo eékún tí kò tí ì kúnlẹ̀ fún Baálì, àti gbogbo ẹnu tí kò tí ì fi ẹnu kò ó lé ẹnu. Bẹ́ẹ̀ ni ó ń padà bọ̀ kúrò ní ibẹ̀. Ó rí Èlíṣà ọmọ Ṣáfátì, ó ń fi àjàgà màlúù 12 tulẹ̀ níwájú rẹ̀, àti òun pẹ̀lú ìkejìlá. Èlíjà sì kọjá tọ̀ ọ́ lọ, ó sì da agbádá rẹ̀ bò ó, ó sì fi àwọn màlúù sílẹ̀, ó sì sáré tọ Èlíjà lẹ́yìn, ó sì wí pé, èmi bẹ̀ ọ́, jẹ́ kí èmi lọ fi ẹnu ko bàbá àti ìyá mi lé ẹnu, nígbà náà ni èmi ó tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wí fún un pé, lọ, padà, nítorí kí ni mo fi ṣe ọ́? Ó sì padà lẹ́yìn rẹ̀, ó sì mú àjàgà màlúù kan, ó sì pa wọ́n, ó sì fi ohun èlò àwọn màlúù náà bọ ẹran wọn, ó sì fi fún àwọn ènìyàn, wọ́n sì jẹ. Òun sì dìde, ó sì tẹ̀lé Èlíjà lẹ́yìn, ó sì ṣe ìránṣẹ́ fún un. Ẹ̀kọ́. Ọlọ́run kì í lo àwọn ọ̀lẹ ènìyàn. Gbogbo àwọn ènìyàn tí Ọlọ́run ti lò ṣáájú jẹ́ àwọn alápọn, tí wọ́n kún fún iṣẹ́ kí a tó pè wọ́n. Ọlọ́run fúnra rẹ̀ jẹ́ alápọn. Ó parí iṣẹ́ ìṣẹ̀dá ayé àti ohun gbogbo tí ó wà nínú rẹ̀ kí ó tó sinmi. Ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 2. Nítorí náà, láti jẹ́ ohun èlò fún Ọlọ́run, yóò béèrè fún ìdíyelé, ṣùgbọ́n kì í ṣe gbogbo ènìyàn ni wọ́n ń fẹ́ láti san ìdíyelé náà. Nítòótọ́, ọ̀pọ̀ sì ń fẹ́ ipò, oyè àti ìyìn ènìyàn. Nígbà tí ó tó àkókò fún Èlíjà láti fi iṣẹ́ ìránṣẹ́ wòlíì lé ẹlòmíràn lọ́wọ́, Ọlọ́run yan Èlíṣà fún un gẹ́gẹ́ bí arọ́pò rẹ̀. Ìwé Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 18. Kì í ṣe ipò ọ̀lẹ ni a ti bá Èlíṣà. Ó ń kún fún iṣẹ́ ní inú oko rẹ̀ nígbà tí ó gba ìpè Ọlọ́run. Yàtọ̀ sí pé ó kún fún iṣẹ́, Èlíṣà fi ìwà àti ọkàn ìfaraẹnijìn hàn nígbà tí Ọlọ́run pè é. Ó fi ohun gbogbo sílẹ̀, ó sì tẹ̀lé Èlíjà láìsí ìdádúró kan. Èyí kì í ṣe ìpinnu tí ó rọrùn. Èlíṣà yọ̀ǹda gbogbo ọjọ́ ayé rẹ̀, màlúù àti àjàgà ìtúlẹ̀ màlúù rẹ̀ sílẹ̀. Ó fi ibùgbé ìtura rẹ̀ sílẹ̀ láti fi ara rẹ̀ rúbọ. Ìdáhùn rẹ̀ ní kánkán. Èyí ṣe àfihàn ọkàn tí ó ti múra tán láti tẹ̀lé Ọlọ́run. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ni ó ń fẹ́ ipò, ìdánimọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ tàbí ìyìn ènìyàn nígbà tí Ọlọ́run bá ń lò wọ́n. Ṣùgbọ́n àwọn ènìyàn díẹ̀ ni wọ́n ń fi ayọ̀ gba ìbáwí, ìfaraẹnijìn àti ìyọ̀ǹda ara ẹni pátápátá èyí tí Ọlọ́run ń béèrè. Síbẹ̀síbẹ̀, Ọlọ́run sì ń wá àwọn olùfọkànsìn tòótọ́, lọ́kùnrin àti lóbìnrin. Àwọn ènìyàn kún fún ojúṣe nínú iṣẹ́ tí wọ́n yàn láàyò ní ojoojúmọ́ nígbà tí ọkàn wọn sì ń ṣòfò síbẹ̀ láti gba ìpè Ọlọ́run. Ǹjẹ́ ìwọ ni ẹni náà? Ẹ̀kọ́ àmúrelé. Ìbéèrè náà ni wípé nígbà tí Ọlọ́run bá ń pè, ṣé yóò rí ọ ní òtítọ́, alápọn àti olùfọkànsìn? Àdúrà. Mo fi ara mi jì fún ọ Ọlọ́run, lò mí fún ògo rẹ ní orúkọ Jésù. Àmín. Títí di ọ̀la, ó dàbọ̀.